A tún tẹ̀síwájú lénìí nípa ìkéde ìhìnrere oore ọ̀fẹ́ Ọlọ́run. À ń kéde ìhìnrere oore ọ̀fẹ́ Ọlọ́run lákòókò yìí torí pé Ọlọ́run ti ya àkókò yìí sọ́tọ̀ fún ìwàásù ìhìnrere. Ọlọ́run ya gbogbo àkókò yìí sọ́tọ̀ fún àtitẹ́wọ́gba olúkúlùkù ẹni tó bá wá sọ́dọ̀ rẹ̀. Lónìí, à ń bá wa sọ̀rọ̀ lórí àkókò ìtẹ́wọ́gbà Olúwa ni a wà yìí. Àkókò ìtẹ́wọ́gbà Olúwa ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nínú Èkejì Kọ́ríńtì orí 6 ẹsẹ̀ 2, nítorí ó wí pé, èmi ti gbóhùn rẹ ní àkókò ìtẹ́wọ́gbà, àti lé ọjọ́ ìgbàlà ni mo ti ràn ẹ́ lọ́wọ́. Kíyèsí, nísinsìnyí ni àkókò ìtẹ́wọ́gbà. Kíyèsí, nísinsìnyí ni ọjọ́ ìgbàlà. Àkókò ìtẹ́wọ́gbà Olúwa ni a wà yìí. Nígbà tí a wọnú Bíbélì gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì, látìgbà tí Ọlọ́run ti dá ayé tó sì dá ènìyàn sórí ilẹ̀ ayé, àkókò tí a wà lọ́wọ́lọ́wọ́ yìí ó yàtọ̀ fún gbogbo àkókò tó ti wà láti Jẹ́nẹ́sísì orí 1, àkókò Noah, àkókò Ẹ́nọ́kù, àkókò Ábúráhámù, àkókò àwọn wòlíì, àkókò àwọn ọba, gbogbo májẹ̀mú àtijọ́. Àkókò tí a wà yìí ó yàtọ̀ gédégédé. Ó jẹ́ àkókò ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Olúwa. Kí ló sì fa ìyàtọ̀ yìí? Wíwá Jésù Kristi sínú ayé ó mú ìyàtọ̀ tí kò ní àfiwé wá. Ó mú àyàtọ̀ tí ò ní àfiwé wá sínú ayé yìí. Àkókò yìí jẹ́ àkókò ìtẹ́wọ́gbà Olúwa. Ní ẹnu májẹ̀mú àtijọ́, ohun gbogbo tí ń ṣẹlẹ̀ lákòókò yìí, bó bá ṣẹlẹ̀ nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ Olúwa ti pa ọ̀pọ̀lọpọ̀ run, ọ̀pọ̀lọpọ̀ ó ti kú, ọ̀pọ̀lọpọ̀ á ti ṣègbé. Ṣùgbọ́n Olúwa mú sùúrù, ó mú sùúrù fún olúkúlùkù ọkàn títí wọn ó fi wá sí ìrònúpìwàdà. Ikú tí Jésù kú ní Calvary, tó kú lórí igi àgbélébùú, ó fi ìyàtọ̀ ńlá sí ìgbà tí ayé ti ṣẹ̀ sí àkókò tí àwa wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí pé Jésù Kristi wá sí ayé, ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa, ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa, a kàn mọ́gi àgbélébùú nítorí ẹ̀ṣẹ̀ wa, ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ní Calvary nítorí ti gbogbo àgbáyé, ó fi ìyàtọ̀ sí gbogbo àkókò tó ti wà nígbà tí ayé ti ṣẹ̀. Nítorí náà, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, àkókò ìtẹ́wọ́gbà Olúwa ni a wà yìí. Olúwa tẹ́wọ́gbà olúkúlùkù ẹni tó bá wá sọ́dọ̀ rẹ̀. Ẹnikẹ́ni tó bá wá, Olúwa kò ní tánù bó ti wulẹ̀ kó bàjẹ́ tó. A fẹ́ wo ìwàásù ní ipa mẹ́ta péré. Àkọ́kọ́, ìfẹ́ Olúwa fún gbogbo ènìyàn. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi Jésù Kristi fún wa bí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó bá a ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ní Ìkíní Tímótíù orí 2 ẹsẹ̀ 3 rẹ̀, ó sọ fún wa pé ká máa gbàdúrà fún gbogbo ènìyàn, torí Ọlọ́run kò fẹ́ kẹ́nikẹ́ni ó ṣègbé, nítorí èyí dára, ó sì ṣe ìtọ́gbà níwájú Ọlọ́run olùgbàlà wa, ẹni tó ń fẹ́ kí gbogbo èèyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Gbogbo èèyàn tó wà láyé, gbogbo ẹlẹ́sìn tó wà láyé, àti ọkùnrin àti obìnrin, ó fẹ́ kí gbogbo èèyàn kó ní ìgbàlà. Kò fẹ́ kẹ́nikẹ́ni kó ṣègbé, ó fẹ́ kí gbogbo èèyàn kó ní ìgbàlà. Ìkejì Pétérù orí 3, àwọn ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn, ìfẹ́ Ọlọ́run fún gbogbo àgbáyé. Ìkejì Pétérù orí 3 ẹsẹ̀ 9, Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, bí àwọn ẹlòmíràn ti ka ìjáfara, ṣùgbọ́n ó mú sùúrù fún yín, nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, bí kò ṣe kí gbogbo ẹ̀ kó wá sí ìrònú pìwàdà. A gbọ́dọ̀ túmọ̀ ọbẹ̀ yẹn fún wa. Kí ló túmọ̀ sí pé ẹnìkan ṣègbé? Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, nítorí pé Olúwa ti pinnu rẹ̀ pé ẹnikẹ́ni tí a kò bá tún bí kò ní wọ̀jọba Ọlọ́run. Olúwa ti pinnu rẹ̀, ẹnikẹ́ni tí kò bá rí ìgbàlà, tí kò ní ìwẹ̀nùmọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, Ẹ̀ṣẹ̀ tó jogún, ẹ̀ṣẹ̀ tá a bí sínú rẹ̀, ẹ̀ṣẹ̀ tó dá, gbogbo ẹ̀ṣẹ̀ yòówù tí ènìyàn dá, ẹni tí kò bá tí ì gba ìdáríjì ẹ̀ṣẹ̀ àti ìwẹ̀nùmọ́ kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ yẹn kò ní wọ ọ̀run rere. Nítorí náà, Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé. Ègbé yẹn ni pé kó lọ sí ọ̀run àpáàdì. Torí ẹnikẹ́ni tí ò bá ti gba ìwà mímọ́ kó tó kú, ẹnikẹ́ni tí kò bá ti di àtúnbí kó tó fayé sílẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ti ṣègbé títí ayérayé. Ọlọ́run ò rẹ̀ fẹ́ yẹn. Kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, kò fẹ́ kó o ṣègbé, kò fẹ́ kẹ́mi ó ṣègbé. Gbogbo àwa tá a wà lórí ilẹ̀ ayé lénìí, kò fẹ́ kẹ́nikẹ́ni wa kó ṣègbé. Ó fẹ́ kí gbogbo èèyàn kó wá sí ìrònú pìwàdà, kí wọ́n sì gba ìgbàlà yìí lọ́fẹ̀ẹ́. Àkókò ìtẹ́wọ́gbà Olúwa la wà yìí. Nínú ìwé Ìsíkíẹ́lì orí 18 ẹsẹ̀ 32, ẹsẹ̀ 32. Ìwé Ìsíkíẹ́lì orí 18 ẹsẹ̀ 32, 32, ó kà báyìí wípé, sọ fún wọn, èmi kò ní inú dídùn sí ikú ènìyàn búburú. Nígbà tí ènìyàn búburú bá kú, tá a rí pé ó jẹ́ olubi ènìyàn tó jẹ́ ìkà, tó ń ṣèkà, tó ń ṣe búburú, nígbà tó bá kú, inú àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí í dùn pé hàn án, ó tiẹ̀ kúrò ládùúgbò, ó kúrò láyé. Inú wọn á bẹ̀rẹ̀ sí í dùn. Ṣùgbọ́n ní Olúwa kì í dùn sírú nǹkan bẹ́ẹ̀. Olubi ènìyàn, ìkà ènìyàn, ẹ rí i pé nígbà tí ẹnìkan bá jẹ́ àjẹ́ tó bẹ̀rẹ̀ sí í kà, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí í sọ lókúta. Inú Ọlọ́run kò dùn sí bó ṣe kú yẹn. Àti àjẹ́ àti alágbèrè, ipò kan náà lọ́lọ́run kà wọ́n sí. Àti ẹni tó ń kà tó ń pè òun ti pa lágbájá, òun pa tàmọ̀dò, táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí sọ lókúta, ẹni tó parọ́ ń bi iṣẹ́ lásán, ipò kan náà ni wọ́n jọ wà níwájú Olúwa. Ṣùgbọ́n nígbà tí èèyàn búburú bá kú, inú àwọn ènìyàn máa ń dùn, ṣùgbọ́n inú Ọlọ́run máa ń bàjẹ́. Tóró ti mọ ibi tí ó ti lu ayérayé, ó ti mọ̀ pé ó ti bọ́ sáyérayé, ọ̀run àpáàdì nìyẹn. Ìwé Ezekiel orí 18 ẹsẹ̀ 32, nítorí pé èmi kò ní inú dídùn sí ikú ẹni tí ó kú, ní Olúwa Ọlọ́run wí. Nítorí náà, ẹ yí ara yín padà kí ẹ sì yè. Ezekiel 33:11. Ìwé Ezekiel orí 33 ẹsẹ̀ 11, ó kà báyìí wípé, ó ní sọ fún wọn, sọ fún wọn, sọ fún wọn, sọ fún gbogbo àgbáyé, bí èmi ti wà ní Olúwa Ọlọ́run wí, èmi kò ní inú dídùn sí ikú ènìyàn búburú. Gbogbo àtàwà kà sí èèyàn búburú, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ikú wọn. Ọlọ́run ò fẹ́ kẹ́ni búburú ó kú, toró mọ̀ pé tó bá ikú sínú búburú yẹn, tó bá ti kú, ọ̀run àpáàdì ni ó ti lu ayérayé. Ṣùgbọ́n kí èèyàn búburú yí padà kúrò nínú ọ̀nà rẹ̀ kí ó sì yè. Ẹ yí padà, ẹ yí padà kúrò nínú ọ̀nà búburú yín, nítorí kílẹ̀ yín ó ṣe kú, ilé Ísírẹ́lì. Ọlọ́run kò fẹ́ kí èèyàn búburú kó kú sínú ìwà búburú rẹ̀. Ó wá sọ fún wòlíì Àìsáyà, ó ní lọ sọ fún wọn. Àìsáyà orí 55, Àìsáyà orí 55, ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ fún wa. Ó tún rán wòlíì Àìsáyà sí wọn, ẹsẹ̀ 6. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí i, ẹ pè é nígbà tí ó wà nítòsí. Àkókò ìtẹ́wọ́gbà yìí, wá Olúwa, wá Olúwa lákòókò yìí. Má fi àkókò yìí ṣawẹ́wà, má fi àkókò yìí falẹ̀. Wá Olúwa nígbà tí ó lè rí. Ẹsẹ̀ ìkeje rẹ̀, jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Ikú ó dé lọ́jọ́ kan. Ikú ó dé lọ́jọ́ kan. Kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kọ ọ̀nà búburú rẹ̀ sílẹ̀. Kí ẹlẹ́ṣẹ̀ kí ó sì kọ ìrònú rẹ̀ sílẹ̀. Ìrònú ẹlẹ́ṣẹ̀ ni pé, à màá sì jáyé díẹ̀ sí i, ikú ò sí lójú mi báyìí. Ta ló sọ pé kú wà lójú rẹ? Ṣé gbogbo àwọn tó kú, ṣé wọ́n mọ̀ pé kú wà lójú àwọn? Kò sẹ́ni tó mọ̀ pé kú wà lójú àwọn, ṣùgbọ́n gbà tó dé náà ló dé.
Jẹ́ kí ènìyàn burú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú rẹ̀ sílẹ̀. Máa jayé orí mi. Má jayé orí rẹ̀, ronú pìwàdà, sì jẹ́ kí ó yí padà sí Olúwa, òun ó sì ṣàánú fún un, àti sí Ọlọ́run wa yóò fi jì í lọ́pọ̀lọpọ̀. Ẹ̀mí tí ò dóṣù, tí ò ní lóṣù kan, tí ń dóṣù 6, ìrònú ẹlẹ́ṣẹ̀ nìyẹn. Á jókòó, á bẹ̀rẹ̀ sí ronú, òun ó ṣe báyìí, òun ó ṣe báyìí, nígbà tí ò mọ tí ó hù lọ́la. Kọ ìrònú rẹ sílẹ̀, àkókò ìtọ́gbà ló wà yìí. Gba ìrere yìí gbọ́, ronú pìwàdà, gbàgbọ́ lákòókò yìí. Ẹ jẹ́ á wo ìpèsè Ọlọ́run fún gbogbo ènìyàn. Ó pèsè fún gbogbo àgbáyé, kò fẹ́ kẹ́ni kó ṣègbé. Gbogbo àgbáyé lọ́lọ́run pèsè fún. Kì í ṣe pé ó pèsè fún àwọn ẹ̀yà kan tàbí àwọn ẹ̀yà kan tàbí ìlú kan tàbí orílẹ̀-èdè kan. Gbogbo àgbáyé lọ́lọ́run pèsè ìgbàlà fún. Nínú ìwé Róòmù orí 3, ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23, a sọ fún wa níbẹ̀ yìí pé gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀. Gbogbo àgbáyé, àtọkùnrin àtobìnrin, àtolówó àti tálákà, àtèèyàn funfun àtèèyàn dúdú àtèèyàn pupa, gbogbo orílẹ̀-èdè àgbáyé, torí pé nípasẹ̀ Ádámù gbogbo wa ti ṣẹ̀. Nípasẹ̀ Ádámù ẹni àkọ́kọ́ ní gbogbo wa ti dẹlẹ́ṣẹ̀. Nítorí náà gbogbo èèyàn ló sáà ti ṣẹ̀ tí wọ́n kùnà ògo Ọlọ́run. Àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́, ìpèsè Ọlọ́run nìyí. Kò sí pa àṣìṣe kan fún ìgbàlá wa. Iṣẹ́ tá a lè ṣe ní iṣẹ́ ìrònú pìwàdà. Iṣẹ́ tó lè ṣe ní iṣẹ́ ìrònú pìwàdà, má ṣiṣẹ́ mìíràn. Ọ̀fẹ́ ní ìgbàlà yìí, àwọn tá à ń dá láre lọ́fẹ̀ẹ́ nípa ìdáǹdè tó wà nínú Kristi Jésù, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. Ohun tó Ọlọ́run ṣe nìyí, ohun tó Olúwa ṣe nìyí. Ó fún wa ní ètùtù kan ṣoṣo. Ó fún wa ní ètùtù kan ṣoṣo fún ìlàjà gbogbo àgbáyé. Ó fi ẹ̀jẹ̀ Jésù ṣe ètùtù fún gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé. Ní ìkíní Jòhánù orí 2, ó fi ẹ̀jẹ̀ Jésù ṣe ètùtù fún gbogbo ẹ̀ṣẹ̀ àgbáyé. Tìrẹ wà níbẹ̀, tèmi wà níbẹ̀. Gbàgbọ́ lónìí, Jésù ti ṣètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo wa pátápátá. Ní ìkíní Jòhánù orí 2 ẹsẹ̀ 1, ẹ̀yin ọmọ mi, ìwé nǹkan wọ̀nyí ni mo kọ sí yín kẹ́ má bàa dẹ́ṣẹ̀. Bí ẹnikẹ́ni bá dẹ́ṣẹ̀, àwa ní alágbàwí lọ́dọ̀ Bàbá, Jésù Kristi olódodo. Ó ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Àwa tí a bá ti gbàgbọ́, ẹ̀jẹ̀ Jésù ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa, kì í sì ṣe fún tiwa nìkan. Ohun tó fà á tá a fi ń wàásù ìrere nìyí. Ohun tó fà á tá a fi ń kéde ìrere nìyí. Tó bá jẹ́ pé ó bá pàṣẹ fún wa pé ká wàásù ìrere, ìgbà tí mo ti rí gbàlà tá a ti ṣètò fẹ́sẹ̀ mi, màá panu mọ́ ni. Mo ti mọ̀ pé gbàlà mi ti dájú. Ṣùgbọ́n Olúwa sọ pé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ sọ fún gbogbo àwọn èèyàn pé mo ti ṣètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. Ó ti ṣètùtù fún ẹ̀ṣẹ̀ gbogbo àgbáyé, ó sì ní ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Kì í sì ṣe fún tiwa nìkan, àwa tí a ti gbàgbọ́, ṣùgbọ́n fún gbogbo aráyé pẹ̀lú. Ìpèsè Olúwa nìyí fún gbogbo ènìyàn. Ó ti pèsè sílẹ̀ fún ẹ, ó pèsè lè sílẹ̀ fún mi. Gba ìpèsè yìí gbọ́, gba ìpèsè yìí lọ́fẹ̀ẹ́. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 3, ìwé mẹ́wàá ti wí, Abraham gba Ọlọ́run gbọ́, a sì kà sí òdodo fún. Ìpèsè Ọlọ́run nìyí. Gba ìrere yìí gbọ́, a ó kà sí òdodo fún ẹ. Ǹjẹ́ fún ẹni tó ṣiṣẹ́, a kò ka èrè náà sí ọ̀fẹ́ bí kò ṣe sí gbèsè. Ṣùgbọ́n fún ẹni tí kò ṣiṣẹ́, tó sì gba ẹni tó ń dá èèyàn búburú láre gbọ́, a ka ìgbàgbọ́ rẹ̀ sí òdodo. Ohun tó ń sọ nìyí. Ènìyàn búburú, Ọlọ́run ń dá láre lákòókò yìí. Ìpèsè Ọlọ́run nìyí fún gbogbo ènìyàn. Ó ń dá èèyàn búburú láre. Ẹlòmíràn sọ pé mi ò kì í ṣe èèyàn búburú, mi ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tásìkò ògo Ọlọ́run. Ọlọ́run ti pèsè ọ̀nà yìí sílẹ̀ fún wa wá fún gbogbo àgbáyé. Bí ó ti wù kí ẹnìkan kó bàjẹ́ tó, Bó ti wù kẹ́nìkan kó jẹ́ èèyàn búburú tó, bí ó bá gba ìrere yìí gbọ́ tí ó sì yí padà, àkókò ìtẹ́wọ́gbà Olúwa ni a wà yìí, tí Ọlọ́run ń dá gbogbo èèyàn búburú láre, gbogbo ẹlẹ́ṣẹ̀, gbogbo aláìṣedéédé, gbogbo aláìwà bí Ọlọ́run. Ọlọ́run ń dá wọn láre lákòókò yìí. Nítòótọ́ lèṣù ń dá ọ lẹ́bi, nítòótọ́ lọ́kàn rẹ ń dá ọ lẹ́bi, nítòótọ́ lẹ́rìí ọkàn rẹ ń dá ọ lẹ́bi pé n tó ti ṣe ò dáa. Ṣùgbọ́n wá sọ́dọ̀ Olúwa lẹ́nìí, gba ìrere yìí gbọ́. Olúwa ń dé èèyàn búburú láre. Bóyá o sì ti ṣe nǹkan tó yẹ pé wọ́n gán rò pé a kò lè sí ìdáríjì ẹ̀ṣẹ̀ mọ́. Gbọ́ mi dáadáa, bó o bá jẹ́ èèyàn búburú tó o ti ṣe bí lọ́pọ̀lọpọ̀, tó o bá wá sọ́dọ̀ Olúwa lẹ́nìí, tó o bá gba ìrere yìí gbọ́, àkókò ìtẹ́wọ́gbà la wà yìí. Olúwa yóò tẹ́wọ́gbà ẹ́, Olúwa yóò gbà ẹ́ là, Olúwa yóò dáríjì ẹ́, Olúwa yóò ṣàánú fún ẹ. Èyí mú mi rántí babaláwo kan, ẹni tó ṣe ìkàsí, ó ti pa ọ̀pọ̀lọpọ̀, ó ti ṣebi lọ́pọ̀lọpọ̀, ó ti fi agbára ayé pa ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n wá gbọ́ nípa ìrere nípa GCK. Ó gbọ́ wàásù ìránṣẹ́ Ọlọ́run nípasẹ̀ GCK, ó wá yí padà, ó mọ̀dọ́mọ Ọlọ́run. Ohun tí mo ń sọ fún ẹ ni pé kò sí bó ṣe lè hùwà ibi tó, tó o bá ronú pìwàdà pé Olúwa, ah, mi ò fẹ́ jìyà ẹ̀ṣẹ̀ tí mo dá yìí, o ò fẹ́ jìyà ẹ̀ṣẹ̀ tó ti dá, ọkàn rẹ sọ fún ẹ bẹ́ẹ̀, ẹ̀rí ọkàn rẹ sọ fún ẹ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún ẹ bẹ́ẹ̀, ìwọ gan pàápàá sì mọ̀ bẹ́ẹ̀. Ohun tó ṣe ni pé gba ìrere tá à ń wàásù yìí gbọ́. Ọkùnrin yẹn ọmọ rí gbàlà o, ó wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Níbi tó le dé, tó rorò dé, ìyàwó sá lọ, ọmọ sá lọ fún un. Ìyàwó kúrò nílé, ọmọ kúrò nílé, torí ó burú lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nígbà tó rí gbàlà, wọ́n wá padà wálé. Kò sẹ́ni tó burú lákòókò yìí tí Ọlọ́run kò ní tẹ́wọ́ gbà. Ìdí yìí tó fi ń fìpè síta nípasẹ̀ ìrere tí à ń wàásù yìí, ó ń pe olúkúlùkù oníkúlùkù ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká wo ìpè Olúwa ká tó gbàdúrà. Ìpè Olúwa sí gbogbo ènìyàn lákòókò yìí, Àìsáyà 45 ẹsẹ̀ 22. Àìsáyà 45 ẹsẹ̀ 22, ó sọ fún wa pé ó ní ẹ kọjú sí mi, ẹ kọjú sí mi ká sì gbà yín là, gbogbo òpin ayé, nítorí èmi ni Ọlọ́run, kò sẹ́lòmíràn. Èmi lolùgbàlà, kò sẹ́lòmíràn. Kọjú sí Olúwa lákòókò yìí. Àkókò ìgbàlà la wà yìí, àkókò ìtẹ́wọ́gbà la wà yìí. Ẹ̀yìn tó kọ sólúwa yẹn kò dára. Ẹni tó bá kọ̀yìn sólúwa, ó ti kọ̀yìn sí ìmọ́lẹ̀. Kọjú sí Olúwa, wàá sì rí ìmọ́lẹ̀ ayé. Ìmọ́lẹ̀ ó wọnú ọkàn rẹ. Má kọ̀yìn sí Olúwa nípa ẹ̀ṣẹ̀ tó ń dá, tó o fẹ́ràn ẹ̀ṣẹ̀ yẹn, torí ẹ̀ṣẹ̀ yẹn ló tí ì jẹ́ kó o gba ìrere gbọ́. Fi ẹ̀ṣẹ̀ yẹn sílẹ̀, gba ìrere yìí gbọ́. Gba Olúwa gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Má kọ̀yìn sólúwa bóyá torí owó, má kọ̀yìn sólúwa bóyá torí obìnrin, má kọ̀yìn sólúwa torí ìgbádùn ayé, má kọ̀yìn sólúwa torí òkìkí ayé, má kọ̀yìn sólúwa torí ìgbádùn ẹ̀ṣẹ̀, má kọ̀yìn sólúwa torí ìgbádùn ẹ̀ṣẹ̀. Kọjú sí mi ká sì gbà yín là, gbogbo òpin ayé, torí èmi lọ́lọ́run, kò sẹ́lòmíràn. O lè máa gbádùn ẹ̀ṣẹ̀ lákòókò ìsìnkú, o lè gbádùn ẹ̀ṣẹ̀ lọ títí láéláé, kò ṣeé ṣe. Kọjú sólúwa lákòókò yìí kó lè gbà ẹ́ là. Ẹ kọjú sí mi ká sì gbà yín là, gbogbo òpin ayé, nítorí èmi lọ́lọ́run, kò sẹ́lòmíràn. Ẹlòmíràn torí ìfẹ́ owó yẹn tó ti jọba lọ́kàn rẹ̀, àní rárá bẹ́ẹ̀ kọ́, máa ṣe tinú mi tán, ńgbà ń bá lówó tí màá ní gbogbo owó tí mo fẹ́ ní, tó ní mo bá kọjú sólúwa lákòókò yìí, mi ò ní lè rí owó yẹn lọ́nà òdì mọ́. Fetí rẹ̀ sílẹ̀. Gbogbo àtọkówó jọ àwọn dà lénìí. A ò mú nǹkan kan wá sí ayé, a ò sì ní mú nǹkan kan lọ, ó dájú bẹ́ẹ̀. Nítorí náà, kọjú sólúwa lónìí. Má torí ohunkóhun kó kọ̀yìn sólúwa, má kọ̀yìn sí Jésù. Kọjú sí mi ká sì gbà yín là, gbogbo òpin ayé. Nínú Mátí orí 11 ẹsẹ̀ 28, Jésù ké gbàjarè, ó wí pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wọlé lórí, èmi ó fi sinmi fún yín, yóò fún ọ nígbàlà.
Yóò fún ọ ní ìdáríjì ẹ̀ṣẹ̀, yóò fún ọ ní ìdáláre, yóò fún ọ ní ìdáǹdè, yóò sọ ẹ́ dàtúnbí. A ó kọ orúkọ rẹ sínú ìwé ìyè. Àkókò tẹ́ ó gbà láwà yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá tó ń da ọkàn rẹ láàmú, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá tó mú ìdálẹ́bi wá sọ́kàn rẹ, yóò mú yẹn kúrò. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá, ó ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ fún ètùtù. Matthew orí 26, ẹsẹ̀ 28, ẹ jẹ́ á gbọ́ tí Jésù ṣe, ẹ jẹ́ á gbọ́ tó sọ fún wa níbẹ̀ yẹn. Ìpèsè Olúwa nìyí, ó dẹ̀ fẹ́ kó o gbà, ó wá kó o fẹ́ kó o jálábàápín. Matthew 26:28, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Olúwa fẹ́ mẹ́ṣẹ̀ rẹ kúrò. Olúwa fẹ́ dáríjì ọ́. Olúwa fẹ́ dá ọ láre. Olúwa fẹ́ wẹ̀ṣẹ̀ rẹ mọ́. Ẹ̀ṣẹ̀ tí ó dí ọ lọ́wọ́ láti lọ síjọba Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tó máa dí ọ lọ́rùn láti lọ sí paradíṣe, ẹ̀ṣẹ̀ tó máa dí ọ lọ́wọ́ tí ò ní jẹ́ kó o bá Ọlọ́run gbé títí ayérayé. Ó ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, ó ti fẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù fún ẹ̀ṣẹ̀ rẹ, ó ti fi ṣètùtù fún ẹ̀ṣẹ̀ mi. Gbàgbọ́ lónìí, gba ìhìnrere yìí gbọ́, a ó sì gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Wo Jòhánù orí 6 ẹsẹ̀ 37. Ẹlòmíràn wà tó yẹ pé nígbà tó bá fẹ́ wá, èso á bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀ pé ìwọ kọ́ náà ń bá wí, ó mọ̀ pé wọ́n ti gungun kọjá ewé, ó mọ̀ pé wọ́n ti ṣe nǹkan tí ò lè ní ìdáríjì mọ́. Gbà mí gbọ́ ọ̀rẹ́ mi, gbà mí gbọ́ ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí. Sátánì ló ń sọ yẹn, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Sátánì ló ń sọ yẹn fún ẹ, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Nínú ìwé Jòhánù orí 6, mo ka ẹsẹ̀ 37, 37. Ó kà báyìí wípé ohun gbogbo tí Bàbá fi fún mi yóò tọ̀ mí wá. Tó bá jẹ́ kan nú àgùntàn Jésù, máa bọ̀. Ẹni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tánù, bó ti wù kí ó rí, bó ti wù kó burú tó, bó ti wù kó bàjẹ́ tó, bó ti wù kó ṣebi tó, mi ò ní dá padà. Torí pé ọmọ onínàkúnà yẹn, Jésù lo àpẹẹrẹ rẹ̀ láti ṣàpèjúwe pé Ọlọ́run ti ń retí gbogbo ènìyàn láti padà sọ́dọ̀ rẹ̀. Ọmọ onínàkúnà, nígbà tó gba gbogbo ẹ̀tọ́ rẹ̀, ó wá lọ ná nínàkúnà. Ebi wá ń pa, ìyà ń jẹ ẹ́. Ó wá dà yìí pé oúnjẹ ẹlẹ́dẹ̀ gan wọn jẹ́ kí n jẹ, jẹ́ kí n padà sọ́dọ̀ bàbá mi. Ó ní àwọn alágbàṣe wọ́n ń jẹ àwọn àjẹyó, ebi wá ń pa mí lé ọ ní bíbá yìí, ebi fẹ́ pa mí kú níbí yìí, jẹ́ kí n padà sílé. Ìgbà tó yọ lókèèrè, ó túmọ̀ sí pé bàbá rẹ̀ ti ń retí rẹ̀. Bó ṣe yọ lókèèrè, bàbá rẹ̀ rí, ó wá lọ sáré, ó lọ pàdé rẹ̀, ó dì mọ́ lọ́rùn. Ọlọ́run ń retí rẹ̀. Ọlọ́run ń retí pé kó o máa bọ̀ nílé. Ọlọ́run ń retí pé kó o gbàgbọ́ lónìí. Àkókò tẹ́ ó gbà la wà yìí. Gbà tí bàbá wa rọ̀ mọ́ lọ́rùn, ló bá mú wálé tó pé ẹsẹ̀ rẹ̀ ó máa kọ́lẹ̀, kò ní fẹ́ wọnú ilé. Ṣùgbọ́n bàbá sáré tọ̀ lọ, ó wá pé yá máa bọ̀, ah, mo ti ń retí rẹ tipẹ́. Ohun tọ́lọ́run ń ṣe nìyẹn. Ló jẹ́ kó máa wàásù báyìí, ló jẹ́ kó máa bá ẹ sọ̀rọ̀ báyìí, kó o lè padà wálé. Nígbà tó wá padà wálé tán, ló bá bẹ̀rẹ̀ sí pa màálù lọ́sẹ̀ sàrẹ́ yá. Wọ́n bẹ̀rẹ̀ sí jó, wọ́n bẹ̀rẹ̀ sí yọ̀. Ntí ọmọ rò pé wọ́n máa bù pé ìwọ sórí bó ṣe ṣe ra rẹ báyìí, wórun bó ṣe kún mọ́ ọ lórí, wàá sọ bó ṣe bàjẹ́, bó ṣe ya mọ́ ọ lára, kó máa sọ̀rọ̀ sí, kó sọ̀rọ̀ sí. Ohun tọ́lọ́run ń ṣe fún wa nìyẹn. Nígbà tá a bá padà wá sọ́dọ̀ rẹ̀, tá a bá ronú padà, tá a sọ pé Olúwa, mo gbàgbọ́, gbogbo tí mo ṣe, mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, inú rẹ̀ dùn pé a padà wálé. Inú Olúwa yóò dùn lónìí tó bá padà wálé. Inú Ọlọ́run Olódùmarè yóò dùn pé ó padà wálé. Ó ti sáko lọ, ó ti ń ṣèfẹ́ ara rẹ̀, ó ti ń ṣe tinú rẹ̀, ó ti ń rìn lọ́nà ara rẹ̀, rìn lọ́nà àgbélébùú, rìn lọ́nà ìgbàlà yìí, ọ̀nà ìwà mímọ́. Láìsí èyí ni kò sẹ́ni tó máa rí Ọlọ́run. Olúwa ń pè ẹ́ lénìí, wá sọ́dọ̀ rẹ̀, máa bọ̀ lónìí, ó ń retí rẹ̀. Máa bọ̀ nísinsìnyí, àkókò ìtẹ́wọ́gbà nìyí. Olúwa yóò tẹ́wọ́gbà olúkúlùkù ẹni tó bá wá lákòókò yìí. Olúwa kò ní tẹ́ ẹnikẹ́ni nù. Ọmọ onínàkúnà tó wá kó padà wálé kò tánù. Ìyẹn jẹ́ àpèjúwe.
Àti àfiwé fún gbogbo àwa tí a wálé, tí a padà wá sọ́dọ̀ Olúwa. Wọn náà lè padà wá sọ́dọ̀ Olúwa lénìí. Bó o ṣe ń gbọ́rọ̀ yìí, padà wá sọ́dọ̀ Olúwa. Pé àárọ̀ àti ọ̀dọ̀fin ọkàn rẹ, kó o sì padà wá sọ́dọ̀ Olúwa lákòókò ìtẹ́wọ́gbà yìí. Olúwa yóò tẹ́wọ́ gbà ẹ́. Ẹ jẹ́ ká dijú fún àdúrà. Pọ́wọ́ lókun àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé mo padà wálé, mo wá sọ́dọ̀ Olúwa lónìí. Olúwa, mo wá sọ́dọ̀ rẹ. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ọ́ sílẹ̀. Mo gba Jésù lólúwa àtùgbàlà mi lónìí. Ète tí a fi ń wàásù báyìí ni pé kí gbogbo èèyàn lè rí gbàlà, ká lè jọ lọ sí ọ̀run rere. Ẹni tí ò bá rí gbàlà ò ní dé paradíṣe. Ẹni tá ò bá tún bí ò ní dé paradíṣe. Ìyapa ti wà náà. Gbàdúrà sí Olúwa pé kó ṣàánú fún ẹ, pé o wálé lónìí. Mo wálé lónìí, Olúwa, wọlé sínú ọkàn mi. Mo ṣílẹ̀kùn ọkàn mi payẹ́, Olúwa, wọlé. Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ ẹ̀ṣẹ̀ mi sílẹ̀. Mo gbà Olúwa àtùgbàlà mi lónìí. Olúwa yóò sì tẹ́wọ́ gbà ẹ́. Olúwa yóò rà ẹ́ padà. Ó ti ṣètùtù already. Ó ti fẹ̀jẹ̀ rẹ̀ ṣètùtù fún gbogbo ẹ̀ṣẹ̀ àràgbáyé. Kì í ṣe pé yóò ṣe ṣètùtù mìíràn. Ó ti ṣe àrúgbà àrúgbà. Gbàgbọ́ lónìí, a ó gbà ọ́ là, ìwọ àtìlé rẹ. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, mò ń gbàdúrà fún àwọn tó ń gbàgbọ́ lónìí. Ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Ẹ sọ pé ẹnikẹ́ni tó bá gbọ́, tó bá sì gbàgbọ́, a ó gbà á là. Ẹnikẹ́ni tó bá gbọ́ ìrere yìí, tó bá sì gbàgbọ́, a ó gbà á là. Olúwa, mo gbàdúrà, àwọn tó gbàgbọ́ lónìí, ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Ẹ tó sọ fún wa pé àkókò ìtẹ́wọ́gbà la wà yìí. Ẹ tẹ́wọ́ gba olúkúlùkù wọn lórúkọ Jésù. Gbogbo àwọn tó padà wálé, ẹ gbà wọ́n, Olúwa. Ẹ tẹ́wọ́ gbà wọ́n. Kì í ṣe pé ẹ tẹ́wọ́ gbà wọ́n nìkan, ẹ ó tún faṣọ sí wọn lọ́rùn, aṣọ òdodo, aṣọ ìwà mímọ́, bàtà orí ọ̀fẹ́, bàtà agbára láti tẹ́jú àti àkekèé mọ́lẹ̀. Ẹ fi sọ́mọ onírànkúràn lára. Ẹ tún fi ẹ tún dress ẹ, ẹ tún faṣọ ọdún, ẹ tún fi wọ̀ ọ́. Olúwa, mo gbàdúrà, ẹ tún fòkà sí i lọ́wọ́ láti fi hàn pé ní tòótọ́ lẹ ti tẹ́wọ́ gbà á. Olúwa, mo gbàdúrà, gbogbo àwọn tó wọlé wá lónìí, ẹ gbà wọ́n là lórúkọ Jésù. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ní tòótọ́ lẹ ti tẹ́wọ́ gbà wọ́n. Ìdálójì ìgbàlà kó wọnú ọkàn wọn, ìdáláre kó wọnú ọkàn wọn, ìdáǹdè pátápátá kó jẹ́ tiwọn. Gbogbo tí ẹ̀ṣẹ̀ ti mú wá sínú ayé wọn, Olúwa, mo gbàdúrà, ẹ wò wọ́n sàn, kẹ́ ẹ sì mú wọn lára dá. Ẹ dá wọn nídè, ẹ tú wọn sílẹ̀, ẹ wò wọ́n sàn, kẹ́ ẹ mú wọn lára dá. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Ṣe àmín.